Ó bẹ̀rẹ̀ rákà aláàkọ́ tí àsìkò òrùn tí tó, rákà ẹlẹ́kejì ó bọ́ sínú àsìkò òrùn, tí yóò tún nǹkan ẹ̀gbọ́n ní ti fi.
Gbogbo ẹni tí ọba ń kírun tásìkò tí tó sóye nǹkan tó kí bí fásitì rẹ̀ ń bí bàtí òkì náà nù yẹ́ ẹ̀sọ̀ tó ń kí ni ká sọ pé irun mágìrì yẹn sìn ó kí tán, ọ̀rọ̀ àti àwọn pé àsìkò tí tó sóye yóò tún lè yẹn kí ni. Bẹ́ẹ̀ náà ni ìgbà tó bẹ̀rẹ̀ magrib, ó bẹ̀rẹ̀ magrib, ó kí rákà kan, rákà kan yẹn bọ́ sáré kò ní sásìkò ló kí. Ìgbà tó di wá kí rákà kejì, àsìkò magrib ti wọlé. So that ẹni tí ó ṣe náà ni pé yóò járun sóye àbíkọ́ sẹ́kì náfìlà kó múra kàkejì àwọn pẹ̀lú àníyàn náfìlà lọ́dọ̀ àwọn onímọ̀ àti àwọn olùmọ̀ tí wọ́n sọ bẹ́ẹ̀ pé èèyàn lè sọ ọ̀ràn náfìlà sóye. Tó bá ṣe bẹ́ẹ̀, yóò sálámà bẹ́ẹ̀. Àbí tẹ́ pé lọ́dọ̀ àwọn tí wọ́n rí pé a kò lè sọ náfìlà torí pé àníyàn ọ̀ràn lọ́dà ìgbà tó sọ pé ọ̀nà tó wọ́n fi ń kí ọ̀nà yẹn kò bá mu, yóò já náà ni. Tó bá fẹ́ járun yẹn, ǹjẹ́ yóò sálámà sápọ̀ tún lásán jáde kún bí wọn, àbí bá aláìfẹ́ kan ló jáde kún bẹ́ẹ̀ báwọn? Ọ̀kan ló sọ kò sí ìtàwọn olùmọ̀ sọ ń bẹ́ẹ̀. Àwọn olùmọ̀ méjì pé gbogbo ọ̀rọ̀ tó máa ti ń kírun, tí wọ́n bá ti pẹ́ jáde kó ọ̀nà òun tó sì wà lórí àlùwàlá tí ó sì pálọ̀ àlá já ni pé kò ní jánu báwọn yóò jáde pẹ̀lú sálámà sápọ̀ tún. Bẹ́ẹ̀ bá àwọn mọ̀lùkí àtàwọn olùmọ̀ mi ṣe yìí. Láti wọ́n ti lo hadith ali sí yọ́ wọn sunan àbí dáwọ́dà tí iná sunan mi pé mẹ́ta sọ̀rọ̀ tuhur ṣe tuhur ṣe وتحليلها وتحريمها التقدير وتحليلها التقييم. Pé anabi sallallahu alaihi wasallam kò sí àyàfi wọn kan náà wọn. So ẹnu tí wọn bá jáde kó ń bẹ ọ jẹ́ pé èèyàn kírun pé ní àdó kírun pé ní ẹ̀ láti sálámà kó fi jáde kó ń bi irun rẹ̀. Bàtà olùmọ̀ mi pé èyíkéyìí irun tí wọ́n pé èèyàn bá lè bá lọ́mọ tí wọ́n rí pé èèyàn kírun pé kí ṣe dandan kí wọ́n ṣe kí ṣe dandan kí wọ́n jáde ń bẹ pẹ̀lú sálámà. Èyí tó kó lè jẹ́ ń bẹ̀. So ẹ̀yà kí àkọ́kọ́ tó bá kírun ṣe wa ó ti ba mágbèsè nǹkan tí ó tó kí láyé ní bífọ́ kí mágbèsè tó tó ó ti ba mágbèsè jẹ́ mọ́ lọ́wọ́. Ẹni kọjáde kọ kọ́sẹ̀ náfìlà àbí kọjáde ń bẹ̀ pẹ̀lú sálámà àbí kọjáde kọ́sẹ̀ jáde bẹ̀ lásán, yóò sàtún ìrìn yẹn kí ni. Ṣe torí pé rákà tó kí kò tó kọ́ ká kọ́nà mágbèsè torí pé ó kì bífọ́ kí mágbèsè tó wọlé ni. Kò sí ọrùn kọ́ pé ọwọ́ sọ di àbíkọ́ kakún iná kejì kẹta tí àsìkò wọlé bá lórí ẹ̀. Torí pé ẹgbẹ́ àwọn wákàtí gbogbo àwọn ìrún tàǹkì yẹn, wákàtí wọn ti papọ̀ mọ́ra wọn ni. Kò sí yà sọ́tọ̀tọ̀. Bọ́lá tí kò bá yá èyí tó kí bífọ́ àsìkò rẹ̀ ó ti lọ sọ èkejì àbí sọ wá kọ̀ bá mọ́. Wọ́n sábà sọ pé wákàtí àkọ́kọ́ tó kí yẹn, ìgbà tó ti lé kí ní bífọ́ àsìkò rẹ̀ yẹn, ó ti ba àwọn yòókù jẹ́. So yóò járun pẹ̀lú sálámà ni o, àdúkọ́ járun lásán ni o, àdúkọ́ sẹ́kì nẹ́fìlà ni o, yóò ṣe abẹ́rẹ́ náà magrib ní àsìkò rẹ̀. Torí pé ní Ọlọ́run sọ fún wa pé lẹ́yìn a'udhu billahi minash shaitani rajim. Inna as-salata kanat 'ala al-mu'minina kitaban mawquta. Ọlọ́run ní gbogbo tí ń jẹ́ gbogbo òun yẹn, gbogbo òun al lil ahadi àlàáfàn lil umum. Ṣe níbẹ̀ lil umum ní sẹ́yìn lil umum ní torí pé wọ́n ṣe ìfádà wọ́n ṣe ìfádà wọ́n ṣe ìsìnkú jésì bẹ́ẹ̀. Gbogbo tí ń jẹ́ òun yẹn, Ọlọ́run ní òun fi àsìkò sí. Inna as-salata kanat 'ala al-mu'minina, òun ṣe lọ́rùn àyàn kitaban mawquta ti sọ́rọ̀ àti òun fi àsìkò sí, tó òun sì ṣàlàyé àsìkò tí wọ́n máa kí. Gbogbo ẹni tí ó bá kírun bìfọ́ àsìkò rẹ̀ kò nírun. Ó jẹ́ pé rákà kan ló kí ń bẹ́ẹ̀ ni àbí ó jẹ́ ló kí ni kò nírun. Ṣèyí yóò jáde yẹn yóò bẹ̀rẹ̀ yóò àtúnkí ní àsìkò rẹ̀. Ọlọ́run àbára tó ní nínú ẹgbẹ́ ọ̀nà.